Ẹni tó bímọ ló lọ́mọ. Kò gbọ̀ràn mi dé lẹ́rù ni wá. Àwa ń ṣe tiwa nítorí just to fulfil conscience ni. Tí bàbá Mohbad bá wò lẹ́ni pé wàhálà yìí ti pọ̀ jù, government tó yá, release the body, I want to go and bury him. Gbogbo yín kò sí wọn, kò tí ì sí gbogbo wa, ìkọ̀kọ̀ nu wa, àpapọ̀ wa kò lè sọ pé rárá, a sì ń wá justice, a sì ń ṣe kíní kan. Ẹ kàn máa pariwo ni. Àwọn tó kú wà nílẹ̀, tẹ́ bá fẹ́ fa wàhálà, ẹ lọ fa wàhálà now. This one should be a coordinated justice struggle, coordinated justice fight. But nítorí pé kinní irú yín náà- irú ẹ̀ náà wá ń sọ pé kinní kan kinní kan, lọ má dàgó bẹ́ bàbá yẹn lórí, lọ bẹ lórí sórí. Àwọn nǹkan míì wà, ẹlòmíì gan tí ò ní kànú, tó bá sọ̀rọ̀ tán, á fẹnu ara ẹ̀ kó bá rẹ̀. Ọlọ́mọ jẹ́ kí burúkú ṣe bàbá Mohbad. I swear to God, tí kankan bá ṣe bàbá Mohbad lọ́wọ́ tí mò ń sọ fún ẹ yìí, ṣé o mọ̀ pé you will pay for it? The law will deal with you. Ẹ ṣé ọmọ bàbá Mohbad ni? Tó bá bí bàbá kan ṣe, tó bá bí ẹnìkan rẹ jọ, are you in justice for Mohbad to cause trouble? Are you in justice for Mohbad to incite people against one another? Are you in justice for Mohbad to scatter everything? Ẹ̀dẹ̀ lẹ́yìn ẹ̀yin kan ti Mohbad jọ, torí Ọlọ́run, àwọn tí Mohbad wà lọ́rùn náà, ó ti ń bá rọ̀ọ̀rùn ṣe náà. Jọ, torí Ọlọ́run, ọ̀rọ̀ ò lè débẹ̀ ká má sọ o. We are fighting for justice for the living. We are fighting for justice for our society to be transformed. We are fighting for justice so that this thing should not reoccur. Why then are you bringing thuggery into justice? Activism ló máa ń gbé wá justice, kì í ṣe thuggery. If all of you don't know, activism ló máa ń gbé wá, kì í ṣe hooliganism. I don't know why justice has become a thing of aluta kolele. This is not aluta, and this is not a riot. This is a justice fight. Even if you want to be on the street, it has to be a peaceful protest because we are fighting for justice. Justice does not destroy. Justice does not scatter. Justice is orderly. Justice is peaceful. Justice is calm. And justice is directional. Gbogbo yìí distraction, side attraction, gbogbo eléyìí yẹn, they are not they are irrelevant. Some of you will just talk as if ẹ ti wà ní struggle justice kan rí. Mélòó nu yín ló ti já ló ti fight for justice, and what was the result? What was the result? Instead of you to at least learn from àwọn èèyàn pé, okay, this is how to fight justice and let us learn so that by the time these people are retired, when these people are tired, we will have the strength to continue the fight. You are just coming to justice as if you are coming with machete and cutlasses. What for? Ò ń threaten àwọn èèyàn, tó bá ṣe kinní kan, tó bá ṣe kinní kan, tó bá ṣe gbá kan. Tó torí Ọlọ́run, ẹ wá, ẹ jẹ́ ká símọ̀, ẹ jẹ́ ká dẹ wá ká dẹ kíní ilẹ̀ náà. This shouldn't be a thing of táwọn máa bára wa jà, táwọn máa ṣe kíní. I put everybody in high esteem. Tó bàbá Mohbad ló sọ ọmọ nù, anything tó bá ṣe, fine. Bí angle táwọn ń gbà wò nìyẹn. Bàbá Mohbad ò ṣàdó fàdíyà ẹ̀ẹ́dẹ̀ rádà lọ́wọ́ ẹ̀ kó jẹ́ pé òun ló pa ọmọ ẹ̀, then Ìbàjẹ́ wo ni bàbá fẹ́ ṣe?
Àbí? Èmi ò mọ̀.
What ìbàjẹ́ tí bàbá fẹ́ ṣe? Ṣé bàbá yẹn jẹun tó lè ṣe ìbàjẹ́ ni? O lè rí ilé ọtí ò
Ẹ àti pé ṣé irú ẹ̀gọ́ ló máa correct wọn?
O lè rí ilé ọtí, ò lè rí ilé aṣẹ́wó. Ìbàjẹ́ wo ló fẹ́ ṣe? Ẹ ó di pé kinní kan kinní kan tí bàbá wa ṣe kinní kan kinní kan kinní kan kinní kan ṣé torí because of what? Abá ti ní 1,000 followers, adigun àwa náà ti di host. What for? What for? What for? I have followers that can make me an host. Mo wò pé my coordination might not be upright. Let people who can coordinate and who are ẹ kálukú ló níbi tó ti wúlò. Because you have 1,000 followers and you think your platform, you think you can have a platform and your platform will be to scatter and to cause chaos. Why then are you having platform? Ẹ jọ, nítorí Ọlọ́run, let's instill peace and let's instill orderliness in our society. Nǹkan tá a fẹ́ nìyẹn, and that is the cause of justice. Mohbad kú lóòótọ́, Mohbad ti kú, but what do we do with the death of Mohbad? What do we what wọ́n máa ń pè kíní kan mathematics product. What's the product of Mohbad's death? They are the things that happen positively after the death of Mohbad. If we cannot use the Mohbad's death to transform even Ikorodu itself, If we cannot use Mohbad death to transform Ikorodu to a better city, then what kí ló kú fún? Kí ló kú fún? Àwọn èèyàn ti kú náà. Abiola kú, Bọ́lá Ìgè kú náà, wọ́n á rí nǹkan kan. But this Mohbad death, it has to be significant. What are the significance tá a lè rí mú jáde ń bẹ̀? That should be our focus. That should be the focus of everybody in Ikorodu. Tap, tap, tap from tap. Use Mohbad death to tap greatness. Ìkòròdú gan ló ní kíní. Àwọn gan ló yẹ kó wà peaceful, àwọn gan ló yẹ kó wà orderly, àwọn kan ló yẹ kó jẹ́ pé yes, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ wa ni o. Ah, ẹ wá àti ẹ wá máa sin Mohbad o, ẹ jẹ́ ká sin síbi tó dá ń Kòròdú o. Ah, ẹ jẹ́ kí international community, let them invite them to come to Ìkòròdú. Ńgbà tẹ́yìn tó ẹ̀yin ará Ìkòròdú bá ti tẹ̀tí ń display hooliganism, tẹ̀tí ń display gangsterism, then anybody that want to invest in Ikorodu through Mohbad will think, "Ah, àwọn eléyìí máa bà facilities jẹ́ o. Don't let us invest in it. Don't let us invest in Ikorodu. Don't let us have anything to do with Ikorodu." Ẹ coordinate ara yín now, please. Ẹ coordinate ara yín, ọmọ Ikorodu, please and please. For what you said, èmi ò mọ ibi tí grievance ṣe wà o, but this woman deserve an apology from you. This woman deserve an apology from you, mummy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, and you know it, ọmọ yín la jẹ́, and ìyá tó wá dẹ̀ ti jẹ́ màmá gbogbo ọmọ, á bí pàǹlẹ̀, á bí onínú tútù, á bí ahun, á bí àpà. So ìwà tiwọn nìyẹn. Bọ́ bá lọ, bọ́ bá bọ̀, ẹ̀yin náà la máa wá bá. Ẹ jọ̀ọ́, on behalf of you, mi tí ì rí bá sọ̀rọ̀ o, but at least partially or partly, I tender unreserved apology. I will try and reach out to him and máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ wa ni, àwọn ọmọ yín ni, àwọn àbúrò wa ni.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Mi ò bínú. God bless you. I appreciate you, Guresi. Thank you so much. Ṣé mọ̀, àná ni wọ́n àbí ìjẹta náà send fídíò yẹn sí mi. In all honesty, nígbà tó àwọn tó máa attest sọ̀rọ̀ yẹn wà bí, mo ní old video ni, mo ní àwọn kan ló so pọ̀ mọ́ra wọn pé kò ní ìtumọ̀. You know what I did? I sent a message to his DM wípé wọ́n lo kinní ni o, make sure wípé social ti wà ní side justice o. That was what I said. Do you know that that voice began to make more videos for me? Kódà ìkan wà tó jẹ́ pé ó send sí, tó jẹ́ pé ó ti drop ẹ̀. Another one sì ti bá tún play ẹ̀, máa rí tó fi ń dá mi lóhùn. Mo pàdé ẹ̀ ní Kòròdú. Ah, mo so mọ́ gbogbo wọn ni ẹ máa rí. I just don't like to post all the video. Mo pàdé ẹ, mo so mọ́ ẹ, mo kí ẹ, the same thing, ó dẹ̀ fi dá mi lóhùn. So what led to it? Wípé o máa sọ̀rọ̀ sí bàbá and I should be looking at you? No, I will not. Kí ló sọ̀rọ̀ sí bàbá fún? Then wípé ẹ mi ò ní follower. Did I tell you that I know anything about social media? I hate it because ẹni tó bá fẹ́ wọnú ìjọba ọ̀run kò gbọ́dọ̀ fi ọkàn ẹ̀ sórí social media. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, I want to tell you, tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ ni, tá bá jí láàárọ̀, fóònù la máa kọ́kọ́ gbé, a fẹ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Tá bá máa sùn, fóònù ló máa wà lọ́wọ́ wa torí ọ̀rọ̀ Mohbad. And I said this is too distracting. If not for God, if not for God. Do you understand? Now, ó wá dé nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ yamayama. Mo dẹ̀ padà wá sọ́dọ̀ ẹ, ìyá ni mí o, bá bá bá, and you still want to continue to like talk to me?
Mummy, mummy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Baba, I will not take it.
Ẹ má blame wọn, ẹ jẹ́ ká blame Wùnmí àtàwọn 15 tó wà nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wùnmí and the 15 others, they are to be blamed for all this back and forth tí gbogbo wa ń rí, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹlòmíì wà á sọ̀rọ̀ sí mi lórí social media, tí n bá lọ sí profile ẹ̀, tí n bá rí picture ẹ̀, máa wò pé, ah, eléyìí ó lè rí mi gbòòrò, kò tiẹ̀ sọ pé, ah, ẹ bọ́ bàtà yín fún mi kí n nù. But nítorí social media àti nítorí Mohbad justice, àti wá di àti di igbá àkólẹ̀ even fún ẹni tí ò tó house help wa. But notwithstanding justice, there is no class in justice, there is no pride in justice, but at least ọmọlúàbí must be upheld in justice. So gbogbo ìràkàtì àti àwọn kan máa ń ṣe yẹn wọ́, ẹjọ́ wọn náà kọ́. Àwọn kan tí wọ́n ń fún wọn ní liver, àwọn kan tí tó yẹ pé yes, wọ́n ti gbowó iṣẹ́, wọ́n ti gbowó ẹ̀mí wọn, wọ́n ti gbowó ìjọ, wọ́n ti gbowó àtúbọ̀tán wọn, tó yẹ pé yes, wọ́n ti fàtúbọ̀tán wọn, wọ́n ti kó mọ́ ìdọ̀tí gọ́tà, tó yẹ pé yes, they are lifeless, they are hopeless and they are futureless. So àwọn ló incite. And why did Baba Mohbad not bury? Why did he go rush to go and bury? Why did Baba Mohbad not leave it for the public? The public is public and public must be public in this case. As in all sort of Incitement, incitement, irọ́ incitement, irọ́ incitement. Mommy, I want to say today, lẹ́ni ń bi torí burúkú wọn dé. I'm sorry to say this and I'm sorry to use some words. Ṣé láwọn kan wà, kò sí nǹkan kan lórí wọn láyé yìí. Wọ́n ṣara wọn jọ sọ́dọ̀ Mercy Idris, àbí kí ló lóun ń jẹ́, àti African TV àti gbogbo wọn.
Òun ni.
Just because Berekete called me this morning, before God and man, mi ò mọ̀ tẹ́lẹ̀. I never knew. I was just, ah, Monday morning, mo múra lọ́wọ́ ni, àárọ̀ after 9, I just, yeah, àbí to 9, àbí after 8, I just saw the call. I saw the call. Hello, mo kàn tara ní, ah, hey, hey, hold on, hey, keep quiet. Mo, "Hello sir." Ah, ó ní, "Last man standing." Ah, mo ní, "Yes sir, how are you? How is Baba Mohbad?" "Baba is fine as usual." Ah, ó dẹ̀ ní, ah, I want you to tell, okay, greet everybody, greet everybody in the studio. Everybody is here, greet them. Ó dẹ̀ ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀ kíní kan kíní kan. So ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀, mo dẹ̀ kí wọ́n. Ìwà tí mo kí wọn, ó dẹ̀ béèrè pé, ah, báwo ni kíní yẹn o, kí n sọ báwo ni case Mohbad o? And I gave a brief narration of how we got there and how we got there without any hope, but when we were coming back, we smiled back to Lagos because ẹ bá wa revive case, ẹ fún ní, ẹ bá wa turn it around, because case tó yẹ pé a ti wò pé well, state ò dá wa lò, kíní kan ò dá wa lò. You call the commissioner, you call the first PRO, you even brought a minister to that studio, and here we are today. Mo dẹ̀ ṣá ṣe brief kínní. Ìgbà tó máa yá, mo bá kọ́, ó bá kọ́ tiẹ̀, mi ò tiẹ̀ mọ kọ́kọ́ torí pé mi ń jáde lọ. Ẹnìkan l'Àbújá ló pè mí pé, ah, òun gbọ́ ọ̀rọ̀ mi ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ordinary president called me. I said yes. Pé ah, ó ní èmi náà dẹ̀ mo kàn ń fà á lọ ni. Mo ní, ah, mo ní just brief ní náà, pé nǹkan tó béèrè lọ́mì yẹn. Mo ní ah, Mo ní ó shock mi o.
No down.
Ó ní àwọn tó ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sí ń bẹ̀ mọ́, pé at least it will be done on them, ojú máa tì wọ́n, pé nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ó ní similar case yẹn, something similar ó ṣẹlẹ̀ ní Abia State, tí àwọn family yẹn wá gbé ẹjọ́ yẹn wá sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé bọ̀bọ̀ yẹn is just a young, ẹ mọ àwọn tó máa ń kàwé lọ sí army course. This guy graduated into the Nigerian military force. Ńgbà tí wọ́n ṣà ń celebrate, àwọn ọ̀rẹ́ bóyá àwọn méjì àbí mẹ́ta, wọ́n bá gbé, wọ́n bá lọ sí hotel. Wọ́n mi tó ti lọ sí hotel, wọ́n strangle ẹ̀, wọ́n gun pa, wọ́n ṣá bọ̀bọ̀ yẹn ṣá kú ṣá. So mi wá mọ twist tó wà nínú case yẹn tó yẹ pé wọ́n fẹ́ fún àwọn yẹn náà ní justice. Wọ́n ṣe wá láti Abia State wá sí Abuja nìyẹn. Ní man yẹn wá ní, "Let me call one person who is going to say what we did concerning this case. But if you come here, don't doubt, we will make sure we dig the matter. Even when we are not there, we will keep working." Ní man yẹn ṣe pé the next thing tí màá rí, táwọn olórí burúkú yẹn ṣara wọn jọ, someone now cut the video from where I said ẹnbẹ̀lẹ́nbẹ̀ dé kínní tí mo sọ àti bí máa. And this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ has one thing: even if he knows something, he will not be the one to say it, especially what he has done. Tẹ bá wọ̀ jẹ́, ó máa ń fẹ́ kẹ́nìkan jẹ́ kó jẹ́ pé nu ẹnìkan lẹ ti máa gbọ́ as a witness, as a witness, pé it's not me that is saying it. You can see that it's a statement of fact, not from anybody within the studio, from outside the studio òun ni. And I nǹkan tí wọ́n bá lọ gé, wọ́n ṣe ní mi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti plan nìyẹn. And all this nitwit, àwọn tí ó jẹ́ pé yes, ayé wọn ti bàjẹ́ kó tó di pé Mohbad kú, are coming together and start slandering the man tí wọn mọ nǹkan kan, tí wọ́n pé wọn ò lè ronú pé Tó yẹ pé wọn ò lè ronú pé okay, what brought about this conversation?
Nǹkan tó máa ṣe náà nìyẹn o. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé mọ̀ pé fídíò yẹn, Tẹ́ni ọmọ ológo ó repost ẹ̀, Adénìkẹ́dé ó ń comment, and you say you are for justice. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
You cannot even ask or investigate pé what brought about this conversation. Ṣe bí show ni ẹ̀ẹ́dẹ̀ kọ́kọ́ lọ wo full show tó ṣe lénìí and you see what transpired and what brought about it. Kẹ́lẹ́ máa wò pé these people don't have sense, all of them. Wọ́n kàn lè sòyìnbó ní tẹ́ bá fún wọn biro and paper, I swear, bóyá lọ́ lè kọ one statement. Nítorí pé wọn, they are not displaying any iota of knowledge. The only thing ni pé kọ́ máa tá máa da nǹkan rú, irú wọn ló ń kó sí Ọmọ Ìkòròdú lórí.
Òun ni.
Àwọn ni They will twist people's brain, and àwọn tó gullible, tó jẹ́ pé ignorant, they will fall into the trap, and especially even those ones that see themselves as champions, nítorí pé nìkan ti cut video, ó ti play fún wọn, ó ti dọ́nu dọ́nu dọ́nu, they all fell into the trap and into the captivity.
Ìyá ti jẹ́ dòdò, kò lè sòdodo. Ṣé mo máa jẹ́ kó máa búya iye bàbá Mohbad ni?
Into the captivity of that person to set the trap fún wọn. Mo kàn ń wò wọ́n báyìí pé so people can be so so dense and so foolish to this extent, so empty that ah, nítorí conversation wọ́n dẹ̀ gé láàrin wọn wá fi ń tàn yín. Ah, no, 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 no. Èmi àti bóyá wọn ò mọ bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe jẹ́, even kò síbẹ̀ ṣe máa pariwo, kò síbẹ̀ ṣe máa slander Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò tiẹ̀ mọ̀ bóyá exist. Kò mọ̀ bóyá exist rárá rárá. Ẹ ṣara yín jọ kẹ́ ẹ tiẹ̀ pé 1,000. I swear to God, má nìyẹn ó fi tọ́lọ̀ ń bless ẹ̀ dé, kò mọ̀ bóyá exist. Somebody that sit with kings and queens, somebody that sit with president and power that be, ẹ wá sọ pé nǹkan jókòó sẹ́yìn ẹ, nítorí pé ẹ ti ní 1 gig kan àbí 2 gig kan, ẹ ti di champion, àbí nítorí pé ẹ ń fa bọ́ọ̀lù òyìnbó àbá wà lẹ́kọ̀ọ́ à ń sá kiri kiri kan, màá sọ pé ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ẹni tọ́lọ́ bá gbà fún máa ń gbà fún ni, máa ń gbà fẹ́ tọ́lọ́ bá ti gbà fún ni. So why then am I contesting with Grace? Exactly nǹkan tó ń ṣe wọ́n tó fi ń bú bàbá Mohbad nìyẹn. Grace ni bàbá ń jẹ́, kì í ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. So if you don't accept, if you don't agree with Grace, ó máa jẹ gba ni you ẹ máa tẹ́ ni. Àtijọ́ tẹ́ ti ń pariwo, àtijọ́ tẹ́ ti ń slander, àtijọ́ tẹ́ ti ń parọ́, you have not made any positive impact. Ẹ kàn máa pariwo, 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 ah, bàbá Mohbad irọ́ ni, ah, kíní kan ń ṣe kíní kan. At the end of the day, kò sí nǹkan kan tẹ́ ẹ máa rí ṣe. Smith and Bankole yìí yẹn ni ẹ nísìn èmi wọ́n petition judge, wọ́n petition gbogbo ẹ̀. Today again, today now, ń ṣe lọ́pàdé wọn pẹ̀lú counter petition. They will have to face the state. They will have to face the state because the state is challenging them. I don't know whether that fraudulent activity, who is their sponsor, is part of the petition tí wọ́n fún wọn. So they are going to answer to counter petition by the state government. So they are not Inquest ò lè sí lọ́dún yìí.
Hallelujah.
We don't know, I don't know, but at least now they have to defend the allegations the state is leveling against them because there is a counter petition for them. So gbogbo kìíní yẹn, ẹ kàn máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ make any positive impact, ẹ make any positive impact.
That is it. Anyhow.
Ojú òde tì yín, ẹ dẹ̀ po sódà mọ́ kíní kẹ́ gbé mú kẹ́ dẹ̀ kẹ́ kú dànù pẹ̀lú shame, because that shame to shame of emptiness, ó yẹ kó bá yín kó jẹ́ pé yes, ẹ wò pé ah, ó dàbí pé à ń tanra wa látijọ́ yìí ni, and you are there gallivanting, making noise, making mouth, I am this, I am this, I am that, I have this estate, I have this car lot, I have all this kini kan on nothing, that you are not making any impact. What resource or what asset do you have tí o bá ní nǹkan kan lórí? Your brain is empty, because if you don't make impact, your brain is empty.
Empty.
Ah, yọ̀bọ̀ kò sẹ́ni yọ̀bọ̀ sí, kò sẹ́ni yàdá sí yín. All you can say, ah, wọ́n frustrate wa, they are not allowing Bankole. They are now Bankole, ah, tí mo bá gba lawyer tó bá gba counter petition in my case, I swear to God, I will ask him for my money. Bankowó mi. You are not competent. You are not competent. How could you stand again?
No.
How could you stand in my case that you are to stand in my case tí mo gbà, tí mo kówó fún, and you advise me, okay, let us petition the state, let us do this? You are now petitioning the state, and the state could have a clause in your activities to now counter petition you, that you that supposed to defend, you will now be the one to defend the petition. Ah, no, it's a shame on them. It's a shame on them.
It is.
All these people should just disappear into the thing here. Tó bá ní tìjú, tó bá ní tìjú, all of them should just as in, they should vanish. And African TV was there calling me dead man standing. Ayé ẹ̀ máa bàjẹ́. Oh, anyway, adàgbàjẹ́ra òfun ni ẹ tiẹ̀ tiẹ̀ ti bá ẹ ná. So you are ládùúgbò tí mo wà níwọ̀nba ibi tọ́lọ́ ń gbé mi sí, èmi níyì ń bẹ̀ ni bẹ́ẹ̀. Ìwọ òun tẹ́ láti Belgium lọ Netherlands, ó tẹ́ láti America, ó tún tẹ́ ó tẹ́ dé Sango, ó tẹ́ dọ́tà. So you can face your warrant and face your problem. Kó face ẹ̀. Àwọn yẹn, they are not. So all these people, ẹ má dá wọn lóhùn. Ọmọ Ìkòròdú jára ẹ. They want to destroy the legacy you supposed to build in Ìkòròdú for you. And àánú ọmọ, àánú ẹ̀yin ará Ìkòròdú ó ń ṣe mí. Tẹ́ bá jẹ́ kí àwọn wèrè kan tí wọ́n ò níran, àwọn wèrè kan tí wọ́n pé wọ́n ò ní láárí, Tó yẹ pé wọn ò ní lárí, tẹ bá jẹ́ kán ba legacy tó yẹ kẹ́ ẹ ní ní Kòròdú, tẹ bá jẹ́ kán bàjẹ́, well, èmi ń sọmọ Kòròdú dóò, mo ní àwọn lérí Kòròdú o, but notwithstanding, ó bá dàbí pé ẹ fẹ́ bàjẹ́, á ta dànù, á ta dànù, má ta wọn dànù, má fi kọ́lé mi síbòmí. So you want me ẹ build legacy in Ikorodu through Mohbad. So all these shenanigans should stop, and àwọn enemies làwọn tó incite tó bá yí sọ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn. Ọkùnrin wọn wà, obìnrin wọn wà, kékeré wà, àgbà wà, but you need to identify them and know that these people, you cannot associate with them. They are just feeding you with lies and manipulations. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I should busy for now. We will come back later in the day to mommy.
No, enemy of justice ni wọ́n.
Tọ́ bá ti wá sọ̀rọ̀ pẹ́pẹ́sẹ́, tọ́ bá ti sọ̀rọ̀ pẹ́pẹ́sẹ́, tẹ́ni á ti bọ́ síbẹ̀ fẹ́rẹ́fẹ́, á ti bọ́ síbẹ̀, á ti máa repost. Ṣé ò kàwé? Tó o bá tiẹ̀ kàwé, ṣé ò kà nǹkan mímọ́ ni? Á ti sáré repost, wọ́n ti máa comment nǹkan tí ò sí. Why are you so bitter? Gbogbo èèyàn ló máa máa bí ẹnu. Go and do your own and let somebody else do their own. Na what's your own? Ọmọ kékeré ń bú bàbá, ó ń bú bàbá àgbàlagbà, ó support ẹ̀.
Àwọn tí Depression ń ṣe pọ̀ nù wọn, depression wà lára kí ló ń ṣe yìí? Ẹ lọ́ ń lògò dúdú lálẹ́ alpha, mò ń bọ̀ now. Àwọn tí depression worry inú wọn pọ̀, ó pọ̀ bàjẹ́ bàjẹ́. So depression wà lára ẹni. Ájì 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 mo wà pa wà pa Dọ́tìn.
You rest.
Gúre. So
Ibo náà bá gbogbo yìí tó ń ṣe tẹ́lẹ̀ dé?
Ẹ so ẹ fà wọn yẹn lẹ̀. Ṣé Tẹ́ni Ológo Ṣé Tẹ́ni Ológo ṣé Ẹ jọ máa, ṣé Tẹ́ni Ológo lẹ fẹ́ sọ ni?
Ibi tó bá ti bú bàbá, wọn á sáré repost. Àwọn ẹlẹ́yà.
Ọjọ́ náà bí àná tó fi fóònù lẹ̀ tá à ń dààmú kiri pé ṣó àkẹ́rì má para ẹ̀, kó má para ẹ̀. Ìjẹ́ la lọ pé kí lorúkọ ex boyfriend ẹ̀ yìí, MC Murphy, MC Murphy la lọ pé tá lẹ́mọ̀ lára díẹ̀, ẹ bá wa pè ẹjọ́. Ó máa sọ pé ó drop message kan táyà wa ń já kékeré gan. At the end of the day, yẹn ni ẹ má worry, attention ló ń wá. Is not somebody tell a worry nípa ẹ. Ẹ má worry, I know her problems, I understand. Kíní kan kíní kan. So ṣé yẹn ló máa wá ṣe show? Mo kàn máa ń wò yẹn pé wo Ọlọ́run fún ẹ ní ọ̀rọ̀, o ò dẹ̀ mọ́ lò. Ọlọ́run fún ẹ lẹ́nu gbẹ̀, ó gbọ́pọlọ lọ́wọ́ ẹ. So àwọn kan wà, ọpọlọ ọpọlọ náà níwọ̀n nẹnu. Àwọn kan wà, Ọlọ́run fún wọn lẹ́nu lọ, kò fọpọlọ sí ìyẹn ló dẹ̀ worse jù. Ẹni tó Ọlọ́run fún lọ́pọlọ tí ò fún lẹ́nu, ó máa máa ṣe nǹkan, á máa succeed. Bẹ́ẹ̀ Ọlọ́run tọ́lọ́run bá fún lẹ́nu tí ò fún lọ́pọlọ, ó kàn máa dàbí nuisance ni, because a kàn máa rojọ́ ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ ní bọ́pọlọ ń bẹ̀. So nuisance lẹ́ẹ̀kan máa. So ẹ jọ̀ọ́, torí ọlọ́wọ́n mi, ẹ calm down. Gbogbo wọn tó kà kan, wọn tó kà kan nínú gbogbo kátà ní wọn tó kà kan.
Kọ́ ṣáà má sọ̀rọ̀ sí bàbá Mohbad, kọ́ má sọ̀rọ̀ sí bàbá Mohbad rárá, mi ò lè stand ẹ̀.
Mọ́mì,
Anybody tó bá sọ̀rọ̀ sí bàbá Mohbad látòní, ó máa wọlé lóòyẹ̀ ni.
Mọ́mì, a máa máa wọ́n nu wọn ni, a máa máa wọ́n nu wọn ni. Bàbá Mohbad ò tó Jésù. Jésù ń gbà yí ẹ̀, wọ́n sọ̀rọ̀ sí, wọ́n sọ̀rọ̀ sí. So a máa máa wọ́n nu wọn ni.
Ẹ máa gbowó Ẹ máa gbowó lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, ẹ dẹ̀ máa máa sọ̀rọ̀ sí, ẹ máa máa ṣépè fún ẹ tó yẹ kẹ́ máa jí láàárọ̀, kẹ́ máa bọ wípé o ò ní rí ìpọ́njú mọ́ o, ò ní rí dààmú mọ́ o, ọpẹ́lọpẹ́ ẹ o, wọ́n fún mi lówó lónìí o. Ẹ wá máa máa sọ̀rọ̀ sí, ẹ máa bu ẹ. Ìwọ náà wá dìde láàárọ̀ kùtùkùtù, ó sọ̀rọ̀ sí bàbá Mohbad. Who are you? Bí ó bá jẹ́ pé ikú tó bọlá jẹ́, ṣé o lè dúró níbi tí Mohbad yẹn bá wà ní? Ah?
Ẹ wo, orí wọn burú bí eégún tó ń lé wèrè ni lọ́ fi ń sọ̀rọ̀ sí bàbá yẹn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ wò, ẹ fi wọ́n lẹ̀. Vengeance, I want to hear from you jare, my brother.
God bless you. God bless you.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, báwo ọkùnrin wá dominate o.
No wahala. Àti ẹ̀kí yín káàbọ̀.
Abẹ́ṣètò wa ká máa lọ ní o.
Welcome jàre. Thank you. Ah, vengeance. General Vengeance.
Thank you very much. God bless you. The fearless General Mommy Rich Grace. Yeah. Now, ma, now you can see now that the kingdom of God suffered violence truly. Only the violent are taking it by force.
Ah.
That's it. That's it.
I want to let me greet my co fearless gladiators on the panelist. I want to greet our co fearless gladiators on the comment sections. This is Mr. Vengeance, the man of don't let me say war. I'm a man of peace, actually. But I always say this: the justice for Mohbad can be likened to a war. We have gladiators, we have fearless gladiators, we have generals, we have fearless generals, and we have those that are interested in the loot of the war. Their priority is not in the war, but to cast the loot away. They want you to fight the battles. We have generals, we have fearless generals, and we have those that are interested in the loot of the war. Alashe King, please, can you mute, please? All right, so that's that, and that is it. We have many gladiators that are falling behind they falling beside the war line due to one thing or the other. We have those that have been wounded. We have those things that have traded their passion and commitment. We have so many things in just for Mohbad. However, what I keep telling people is that if you are tired, you can take a break. Nobody's an island.
Yes now.
We are not.
Ẹ máa drag àwọn èèyàn. Tẹ́ ẹ bá lọ mọ́, ẹ fà wá tá à ń lọ lẹ̀.
We are not immortals. You understand?
Yeah.
Everybody has got a limit. If you think you are down, then just stay by the roadside. I've heard of people that they said, "I took a break and it was not quite long that I came back." That is Very, very allowed.
Bẹ́ẹ̀.
Do you understand? It is not a must that you must be at the battlefront. It's not a must that you must keep fighting. If your arms are too weary, you can rest. If your legs are too tiring, you can rest. It's not a must that you must carry the sword and the hammer and start fighting and keep fighting. We don't want to lose anybody. We don't want you to die in the battlefield. So if you know you are tired, you can just take a rest. There's no point trying to twist the obvious. Do you understand? I wouldn't want us to give so much relevance to this person and then the issue that he's saying. Anyway, one thing is certain. We know their narrative about somebody burying Mohbad hastily. Many people fell for that narrative until the truth came out. It is now in the public domain that Mohbad was taken to the hospital when he was in stage 2 of death.
Bẹ́ẹ̀ni.
Stage 2 of death means he has been dead for about 24 to 48 hours before they took him to the hospital. And that has put a final slaughter to that issue that Mohbad was buried alive. Somebody that has been dead before they took him to the hospital, confirmed to be dead. Was it possible to be buried alive again? No, it was not possible. So the issue of Baba Mohbad hastily burying Mohbad should not be coming out from sensible people. I want to believe those that are still advocating, those that are still preaching that wrong narrative, they've gotten loose bolts in their skulls. And then something is definitely wrong with their sense of reasoning. And they may as well need an urgent mental and psychiatric evaluation. So the issue of Baba Mohbad burying Mohbad alive is no, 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 no. The issue of Baba Mohbad burying Mohbad hastily, it is not a right narrative. Baba Mohbad said they took Mohbad, they took the dead body, dead body. When they took him to the hospital, they said, brought in dead. It is not dead on arrival. I want to say, though medically it could mean the same thing. Death on arrival and brought in dead, it could mean the same thing. But I want to say, if you want to put so much light on that term, death on arrival is different from brought in dead. Death on arrival means it was when he got to the hospital that he breathed the last breath. But when they say brought in dead, it means even before they took him to the hospital, he already gave up the ghost. So Mohbad was brought in dead, not dead on arrival.
That's it. God bless you, sir. Thanks for that analysis.
So I'm talking to the sensible gladiators.
Not the nitty-witty, not those that don't have value. They don't attach value to their souls, and they can collect money and start spitting rubbish. I'm talking to sensible ones. And they said he was dead for 24 hours, even before they brought to the hospital. Baba Mohbad took the body, took it to the police station, spent so many hours there. The police came out when Wunmi, the husband killer, was in a car, chatting away, testing Baba Liam, testing out those people about how to escape justice.
Wọ́n ti gbé e sí.
Baba Mohbad was in the police station waiting to get the police report. They said they could not give police report. Why? Because they did not have doctor's report. And don't forget, even in the police preliminary report, he said doctor report was given. However, to know the compromised nature of these useless police officers, they did not mention the person that the doctor's report was given to.
Was given to.
Because they did not want to mention it, they kept quiet on that level. Do you understand? So the medical report or doctor's report was given to Wunmi because there was nobody that would take a medical report for a man that has a woman living in his house and his so-called wife, except the wife herself. It was given to Wunmi, and Wunmi hid it, refused to give it to Baba Mohbad because she knew if Baba had medical report, he will present it at the police station. Police report will be given, and the boy will be allowed to be in the mortuary. He refused to give Baba Mohbad the medical report. And I kept asking people, I don't know why people are so foolish. It is quite ludicrous. It is quite laughable. It is quite outrageous. And it deserves a comedy show stage for some people. They are not supposed to be talking about just for Mohbad. They are supposed to look for a stage and start acting comedy. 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 That's what they're supposed to do. But they are here talking rubbish.
Kọ́ lọ máa jójó ńbẹ̀, kọ́ máa kó powder sójú àwọn kinní burúkú yìí.
I'm telling you.
Ah.
When you have a dead body that has been dead for 2 days or probably a day, they have started smelling. The police, they refuse to accept it. Mortuary, mortuary, they refuse to accept it. Where do you expect Baba Mohbad to keep that body?
Oh. Kó lọ sún jẹ ni, ṣèbí wọ́n ní kó lọ gbé, kó lọ yán jẹ, kó máa yán jẹ, kó máa fi mọ ẹmu.
I talk am. And she came on the platform and you were there and she was talking, mentioning my name when I was not, the topic was not about me. And you were like, leave her, let her hear her opinion. Leave her, let her hear her opinion. Abba. Anyways, me, my name is York Daddy. A clear conscience, fear no accusation. A clear conscience, fear no accusation. But I still respect you, Onile. You are my brother. It is well. I thank God for all you're doing for justice.
Tí tó sọ yẹn pé ṣó o mọ̀ kó sọ fún mi pé ó ṣẹ̀ Tọ́lá ní tèmi Kàrímọ́ ọmọ Ògúnbáyọ̀ bá fi lè sọ fún ẹ pé Wùnmí ṣẹ̀ mí, tó bá jẹ́ pé mo sọ fún ẹ pé Wùnmí ṣẹ̀ mí, Tọ́lá ní ọ̀rẹ́ níyì, gbogbo ègúnú Bíbélì kó jẹ́ tèmi. Àmọ́ tí mi ì bá sọ fún ẹ, gbogbo ègúnú Bíbélì yóò máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Mo mọ àwọn tí mo rojọ́ fún pé Wùnmí ṣẹ̀ mí, mo mọ̀ wọ́n. Ìdí tí mi ò dẹ̀ fi engage ẹ pó ṣẹ̀ mí ni pé lẹ́yìn tó record bàbá Mohbad tí mo fojú mi rí, I now told myself pé be careful of what you discuss with this lady. Má bàa sọ̀rọ̀ Wùnmí, you will be on a recorder. Wọn ò ní purọ́ mọ́ yín takò yín o. Gbogbo ojú tó ń wò mí, wọn ò ní parọ́ mọ́ yín takò yín. Ṣe rí mi ìmọ̀ ẹ̀yin tẹ́ ẹ rí live yẹn jọ yẹn o, ìjọ tí Tọ́lá ní kúnlẹ̀ tó ń sọ pé ha jọ̀ọ́ dáríjì Wùnmí, ṣó mọ̀ pé ó sọ fún mi? Ha, ẹ̀yin èèyàn, ṣe mo ní ha Tọ́lá ní níbo ni mo ti bẹ́ẹ̀ sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀? Ha ha, àwọn èèyàn wá ń sọ pé má kúnlẹ̀ mọ́, ọmọkọ́mọ ni. Ha, ṣẹ́rí bí mo ṣe ń wò lélẹ̀, mo ní ha, mo sọ fọkọ mo ní adé mi ìbọn ọmọbìnrin yìí sàn kankan, bá sọ, mo tún fi fídíò ẹ̀ wo ní wo bó ṣe kúnlẹ̀ lórí live tó dẹ̀ ń parọ́ mọ́ mi. Àní Tọ́lá ní tó bá yẹ pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ Wùnmí ní gbogbo èpè tí mo gbẹ́ ẹṣẹ́ ni ò ní ṣe mọ́ ẹ lára bọ́, tí mi ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ Wùnmí rárá pé Wùnmí ṣẹ́ mi, tí mi ò sọ statement yẹn jáde fún ẹ pé Wùnmí ṣẹ́ mi, Tọ́lá ní gbogbo èpè yẹn kò ní ṣe mọ́ èmi lára. Tí mo gbéra mi ṣé ò ní ṣe mọ́ mi lára bọ́, tí mo gbé ẹṣẹ́ Tọ́lá ní tó bá jẹ́rọ́ ló pa mọ́ mi, á ṣẹ́ mọ́ ẹ lára. Ìṣẹ̀dá mi á wá bẹ́ẹ̀ jà kó parọ́ mọ́ mi. Ẹ fún mi few minutes, ẹ jẹ́ kí n gbé gbogbo conversation mi àti ẹ̀ wá. Ẹ fún mi few minutes, mo ń bọ̀.
Ó ga o, oríṣiríṣi aṣọ.
Tọ́lá nìyẹn, Tọ́lá nìyẹn, manipulator ayé tiẹ̀ ni. Ẹni bá rí bó tó ṣe ń ṣe á ti mọ̀ pé manipulator kan ni.
Àní sẹ́ ìgbà tí Wùmí sọ pé òun máa ṣe DNA yẹn sẹ́, ojú gbà mí tì fún Tọ́lá ní sẹ́, ojú gbà mí tì fún.
Ah, ah. Òun ló kọ́ jáde tó kọ́ bẹ̀rẹ̀ defense yẹn.
Ẹ̀rí ọkàn ni nàá, ẹ̀rí ọkàn ni. A máa wọ pé báwo ni òun ṣe máa rí lójú àwọn followers ẹ̀ gan báyìí, kò tiẹ̀ kí ní views mọ́ tẹ́lẹ̀.
Nítorí ẹ̀ ló ṣe ń gbáwájú gbẹ̀yìn.
Gbogbo views ẹ̀ ti wà lọ́dọ̀ Tèmi àti Ọ̀túnba báyìí. Tọ́lá ní ò lérò mọ́.
Àánú Wùmí ṣe mí. Tí Wùmí bá ṣe kátikàti níwájú Tọ́lá ní tiẹ̀ bàjẹ́ finally.
Tiẹ̀ ta.
Àwọn tó máa kan pósí Wùmí nìyẹn. Tọ́lá ní ó ti record Wùmí back to back.
Back to back, back to back.
Ah, Jesus Christ.
Oh yeah, buddy, your back.
Wùmí, jọ̀ọ́ ṣe kátikàti níwájú Tọ́lá ní ká lè gbọ́rọ̀ o.
Ẹ mọ̀ ẹ mọ̀ kan, tí Wùmí bá pa ọkọ Tèmi, Tèmi máa bò láṣìírí. Ṣùgbọ́n tí Wùmí bá fi lè ṣe wèrè lọ́dọ̀ òòṣà àti Umar tó sọ pé kàn tiẹ̀ drag ìyá ẹ̀ lórí Facebook yẹn, àwọn yẹn wọn ò gbọ́ pa. But Tèmi ó máa keep àṣírí ẹ̀ nítorí tójú bá tiẹ̀ ojú tọ̀rẹ́ mi gangan ni Tèmi máa fi ṣe pé rárá o, àgbùrọ̀ ṣe kíní kan kíní kan o. Bọ́ ṣe rí Tèmi yẹn kò kí ń sòótọ́ ọ̀rọ̀, irọ́ lórí irọ́ ni. But àwọn yòókù, they like at times they reason so well, unlike Tèmi olóṣì ọmọ àlè játijàti ẹlẹ́sìn mẹ́ta mórí kan.
Ẹnu èèyàn á gùn síwájú bẹ́ẹ̀ yẹn, ẹni kó máa sòótọ́ ẹ rẹ́nu tèmi bó ṣe gùn bẹ́nu asín.
But ká má parọ́ o, woman yẹn ugly o, wá kọ́ lọ dáríjì mi.
Ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀.
Woman yẹn ugly.
Ẹlẹ́dẹ̀ ni.
Bọ́lí bí fine jù lọ, Bọ́lí bí ó fine ju Tèmi lọ by far.
A máa dún bí ọ̀sán yìí, a máa dún bí ọ̀sán yìí.
Mo like Bọ́lí bí ju Tèmi lọ. Tèmi yẹn olórí burúkú má ṣàǹfààní ni ẹlẹ́sìn. I just don't like, I don't like her. She's so like lies, lies upon lies, lies pẹ̀lú lies pẹ̀lú zeal ló máa ń ṣe. A máa fi tọkàntọkàn parọ́.
Different different.
Bọ́lí bí máa ń sòótọ́ ọ̀rọ̀. Dáwà like her. Bọ́lí bí àti Mercy àti MFM.
Bóyá ẹ jẹ́ kí n ṣí back camera kí n fi conversation wa mọ̀. Àwọn ọmọ yìí dá ó ti dóko lọ lórí burúkú. Ìyá wọn, ìyá wa ti dóko lọ. No, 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 that's not. Oya, excuse me. You don't want something. You don't want something.
Márùn kọ́ o.
I want to do something.
Moderator dá kó block olórí burúkú mímì yìí. Ẹ mọ̀mísí ẹ ló ń ṣòṣì ẹlẹ́sìn. Kó máa lọ sínú lagoon, lọ sínú lagoon Tèmi. Lọ sínú lagoon Tèmi.
Mímí, ìyá ẹ ti ya wèrè, ìyá tó bí ẹ ya wèrè, ẹranko.
Àwọn ò ní mú. Lẹ́mọ̀sí lẹ́mọ̀sí.
Yínká Táíwò, ẹ̀dẹ̀ mute now. Yínká Táíwò, Yínká Táíwò, kó mute.
Oya, take one each. Wọ́n ti gbàgbé, wọ́n ti sọ̀rọ̀ lọ. Oya, go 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 to your daddy. Ah, go to daddy.
Tẹ̀tún gbé picture àwọn èèyàn. Those of you that you are making enchantment, incantations on pictures of people before they are in abroad, watch it. Karma is coming. The way you used to scam Oyibo people, that you take their picture and put it in a calabash Somebody said you have started the same thing just for Mohbad. You take pictures of people, you go and tie their spirits down somewhere, and you be conjuring their spirit to continue to send money to you. Watch it. The karma is coming. Those of you that you also have platforms, because you have a lot of rich people under your platform, you have taken their name to a ritualist, to a herbalist. You've tied their spirit down. That anytime you talk about money, they must be sending money to your account. Watch it. Your karma is coming. Many ritualists in Justice for Mohbad. Many Ologun in Justice for Mohbad. Your vodo shall expire when karma locate you. If you are tired of fighting for Mohbad, if you cannot fight selflessly, retire and go home. Without you, justice shall be served. I'm telling you. Don't say without you, they cannot do anything. Hey, I'm the father, I'm the sister, I'm the brother. Ah, without me, it wouldn't have been like this. It is a lie. Self-praise is a praise to destructions. It is a pure lie. Àfẹ̀mí àtẹ̀mí, àfẹ̀mí àfẹ̀mí, it's a lie yo. Ìwọ Ọlọ́run nìkan ni ò sí, ìwé èèyàn ó yapa. If Toyin Peperempe leaves J4M today, many Toyin Peperempe, they will quickly take over. Many, many, they will take over. If vengeance tó bá ṣàkólọ lónìí, many vengeances, they will quickly come around. Nobody is irreplaceable. Start knowing this and know peace. Stop ascribing the name of God to yourself in justice for Mohbad. Justice will come. Justice will come. It is not about anybody. We should know that and know peace. Ẹ lọ wáṣẹ́ ṣe o. Go and look for work to do. Going from one platform to another, saying contribute money for me. They are sending 1.8 million to you. Do you know the kind of work those people that send the money to you? Do you know the kind of work they did before they could raise that money? Those that are in Nigeria, do you know the kind of work they do to raise the money? Those that are in abroad, do you know how long, how many hours job they do to raise that money? Wá sọ̀rọ̀ ẹ di àgbà lọ́wọ́ Mary, àgbà lọ́wọ́ Mary, the tax collectors, ẹ sọ̀rọ̀ yín di the judge for Mohbad. Ó mà ṣe o. Some of you will sleep. Mohbad dẹ̀ máa nàpa látọjú oorun. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yẹn. Some of you will sleep. Mohbad spirit will beat you to death. Those of you that are involved in that shady deeds, I'm telling you the truth. You don't have the fear of God in you, rárá. Ó ga o. Ó ga. Owó tó yẹ kẹ́ máa dá kó máa lọ sí GoFundMe. Kẹ́ máa dá should be going to Baba Mohbad's account. Ẹ̀ ń da sápò ara yín. And when the real time now comes for people to make contribution for things that matter, they will find out pé àwọn ò lówó mọ́. Ìgbà tó bá yẹ kí wọ́n dáwó sínú GoFundMe, wọ́n á find out pé àwọn ti jẹ gbèsè. Wọ́n ti jẹ gbèsè sínú àkáǹtì tiyín, not into the account of GoFundMe. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá lọ́lọ́run ní bínú sí yín. Ká máa wò ó. Ṣẹ gbọ́? Ẹ mọ̀ continue. Continue. Ẹgbà ń bọ̀. Kòbókò olójú mẹ́fà. Ó ń bọ̀ lórí yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń ta soul yín. Those of you that you have been selling and buying, selling your soul, ₦2 million, ₦1.5 million. Okay, I will take 500,000 naira. I will join your clique and give me 200,000. You are putting a price on your conscience. Gbọ́dọ̀ pé life yín kúkú, life yín kúkú wá worthless. You don't have value. You don't have anything. Some people life is not even more than 10,000 naira. And when those people now see 50,000 naira, wọ́n á ya wèrè. Mental poverty, not Financial poverty is worrying so many people in J4M. Very worthless people. And that's why you see some of them, they are in platforms some month ago. Today, where are they? They have crossed to the other side. Because wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè gbójúlé iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n ti gbé destiny wọn ti bàjẹ́, báwọn ò lè make ẹ̀ láyé. Wọ́n ra àtàjẹ́jẹ́, wọ́n lọ sí other side. God will judge all of them. It is well with us, so for those of us that are standing, it is well with us. Let us continue to speak the truth, o. Wọn ò lè pọ̀ mọ́ gbogbo wa lẹ́nu. God bless you, the fearless General Toyin Peperempe. God bless all the other fearless generals, the fearless gladiators, and the fearless gladiators too on the comment sections. You are well appreciated. God shall never fail us. Thank you. Thank you. Thank you.
And tó bá bí mi lọ́la pé kí n lọ ṣe DNA, mo lè pe bàbá ọmọ mi pé kó jọ, can you please send me the and go that route. I can beg him pé jọ jọ jọ, can you send it to me? Ọlọ́run, I can do it. I will post it. I don't care. That's for you to know that I am plain and I am not hiding anything. Tó bá jẹ́ kí n kúnlẹ̀ fún, màá kúnlẹ̀, á dẹ̀ fún mi. So ẹ má mistake wa fún àwọn mini, àwọn set yín, àwọn aristocrat yẹn, set yín làwọn Aries. You guys are together. Àti rí wọn bí ẹni pé you are together ni. They are not for justice, because anybody tó bá ń wá real justice will never tackle the father of ọmọ tó ti kú. Never. And the DNA is not a death sentence. Death sentence. Ah, òyìnbó, death sentence, death sentence, death sentence. Death, wo anyone jàre, mi ò care. Death sentence. Tó bá yẹ kó ti ṣe ni you are claiming that, ah, ìkọ́ traumatize tọmọ yẹn bá dàgbà kí ìkọ́kọ́ oníṣẹ́ ọmọ yẹn lórúkọ Jésù. Ṣẹgbọ́n, ẹ stop gbogbo òṣì yẹn. DNA, wọ́n máa ṣe DNA. Ẹ fi gbogbo story òṣì yẹn lẹ̀. Ẹ̀hẹ́, wọ́n máa ṣe. Tó bá jẹ́ pé òun fúnra rẹ̀ ti lọ ṣe DNA, tó ti ṣe lókun òru láì ṣe tọ́lá tó dé tọ́lá ní kò àárí kó bọ̀tà mọ́, kó wá sọ pé ẹ a máa ṣe, a máa ṣe, a máa ṣe. Ó ti wá tọrọ owó ń sìn, ó ti wá gba, ó ti wá sáré gbowó tẹ fi sáré bẹ̀rẹ̀ business, because ẹ ti mọ̀ pé kò owó yẹn kò ní yọ mọ́ tí DNA bá ti fara hàn. Ẹ mọ̀ pé kò sọ́nà tẹ lè gbé gbà. Ibi tẹ bá gbé lọ báyìí, mo jẹ́rìí ọ̀nà bòmíì wà ńlẹ̀ already. Ọlọ́run tó dẹ̀ mo yẹ like àwọn èèyàn tó wà ńlẹ̀ wàláì. So don't think you can act smart. Àwọn èèyàn tí ó smart jù yín lọ lọ́wọ́ yìí, wọ́n ti wà ńlẹ̀. Ojú lalákọ̀ọ́dẹ̀ fi ń ṣọ́rí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má kó wa pọ̀ mọ́ àwọn tó sọ pé àwọn ò fẹ́ real DNA o. We want, though it's none of my business, like I used to say. Me personally, it's none of my business.
This one is well. I wipe you lose it.
Mute that lady.
Everything.
It's none of my business. Because Hey, Dolly, Dolly B.
Mommy said that her hand is too pain. Yes. No. I need it.
Naomi, mute that lady now, drop her.
Proper later, ó tún máa padà wá.
For me, kò kàn mí, but motive tún ni kò kàn mí. This is the truth. Kò kàn mí, ṣé business mi ni nǹkan tí mo fẹ́ mo kò kàn mí, bò èmi fẹ́ kí wọ́n mọ ẹni tó pa Mohbad. Tèmi nìyẹn. Ẹ jáde kẹ́ wá sọ nǹkan tó pa Mohbad. Tí bàbá bá ti sọ pé òkè bóun ṣe ti ń gbọ́ pé fìrìfìrì àwa, èmi náà kò kàn mí, but ìgbà tí mo wá gbọ́ pé fúnra rẹ̀ ló sọ pé placenta, Naimoli fúnra ara ọmọ yìí ló lọ sọ̀rọ̀ placenta. Ẹ má jẹ́ àmà gbàgbé, she mentioned it ní
Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ sọ pé kò breastfeed.
Yeah, èmi ò tiẹ̀ wá mọ̀ yẹn mọ́ mi. I don't know about that. Ṣe get nǹkan tó sọ fúnra rẹ̀ ni mò ń sọ yìí? Ṣe get mà? Kàrímọ́ ó mọ̀ nǹkan tóun náà sọ, kò parọ́ láyé ara tiẹ̀, bọ̀ ṣe rí nǹkan tọ́mọ yẹn ń sọ fúnra ara ẹ̀ wípé òun àti bàbá ń jà nítorí ọ̀rọ̀ placenta. Nǹkan tó ṣí iye tèmi padà nìyẹn, wípé really, I was blind, I was deaf before, but now I can hear. And nǹkan tó jẹ́ kí n wà interested nínú case ẹ̀ nìyẹn, kò ju yẹn lọ. Then the voice note, kò ju yẹn lọ. So if they say ta ló bring kínní so orí ara ẹ̀, she brought it on herself. Òun ló mú wá fúnra ẹ̀, not me, not even Baba himself, because Baba, maybe Baba doubt tẹ́lẹ̀, but Baba ò lágbára láti sọ̀rọ̀ because of nǹkan tó wà tó tí baba, bóyá baba ń bẹ̀rù or something. I don't know. I don't want to speak for him. It's just my opinion. So now, ta ló mú kíní wá sórí àwọn people yìí? They are not saying the truth. Nǹkan tó piss me off fún wọn nìyẹn. Ta ló kọ̀ ọ̀sẹ̀ fúnra ẹ̀? Mo sọ from the beginning pé ẹ dẹ̀ mọ́mọ́ yìí, mo tún fọ ẹ dẹ̀ lọ try láti settle kínní, kẹ́ lọ settle ẹ̀. Ó ti wà obvious jù, ó wà obvious pé something is fishy. Go and settle it from the beginning. Àti last year láti pariwo pé go and try and settle, ẹ lọ try láti settle. But just because of you think ẹ mọ̀ sórí kunkun, ẹ wà greedy, ẹ fẹ́ kí nǹkan tó wà nílẹ̀ tó pín, ẹ fẹ́ kó jẹ́ yín nìkan. Nǹkan tó bá yín débi tẹ délé ní ìní. And this is the truth. If she never mentioned it ní court, a ní gbọ́ o, a ní gbọ́n pa placenta. Nǹkan tó ṣí iye àwọn ọmọ Nàìjà nìyẹn, wípé ah ah, ibo wà ní placenta wà? DNA is needed. Ó tán, ó tán. Nǹkan tó fa wàhálà nìyẹn, nǹkan tó fa wà. So ẹ má jẹ́ a máa gbàgbé ọ̀rọ̀ yẹn àti fílẹ̀ sẹ́yìn. That was what caused issues for her, and she brought it upon herself. Kánú ti lọ ṣe, ó ti ní àwọn ìyá tó dáa, àwọn ẹ̀gbọ́n tó dáa nígbà yẹn. Karimo was a terrible person to her as well then. Wá ti wá bọ́ ipa settle ẹ̀ amicably láàrin ara wọn, á dẹ̀ ti lọ. But unfortunately, kò ní good advisers. Àwọn tó ń support ẹ̀ ló bá débi tó délé ní. Karimo náà dẹ̀ wà láàrin wọn, all of them. That's the reason why I can never like Karimo, because ìwọ lẹ̀gbọ́n ọmọ yìí. Though you tried your best, but ká ní pé o wá support, full support, pé wá ń rojọ́ ń ta tó wá ṣe bàbá Mohbad, tó ń bú bàbá Mohbad, àbà ah ah, màá wà lára àwọn èèyàn tó máa sọ pé ah ah, ẹ jẹ́ ká fi Karimo lẹ̀ náà. But unfortunately, no, I'm sorry, you were part of them. Ìwọ ló tún gbé sákàkiri gan, because you knew what happened. So conscience ẹ̀yẹn tó fi ipò Johnson tínú ẹ̀ ń dùn, ó máa haunt ẹ for the rest of your life because you knew about it. I can never like you. I'm sorry, and I don't want you to like me too. I don't care. So you brought this upon yourself. Tọ́lání was crying. Ó yẹ ká gbé fídíò yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tá bá ti kọ́kọ́ play kò ní ṣe DNA, kò ní ká wá gbé orin lé, màá lọ wẹ́n tó lè remix ẹ̀, tó lè gbé orin lé ní Moli tó máa bá wa gbé beat lé. Kò ní ṣe DNA, kò ní ṣe DNA. Ká wá gbọ́ ibi tí ibi ìkejì tó tún wá sọ. Ó ti gbà wí nílé, ó máa lọ ṣe jò sí òlówó DNA. Ẹ ṣáàjì àgbè síra wọn, má worry, ẹ jẹ́ ká gbélé ra wọn kí beat wà lábẹ́ ẹ̀. Àwa ò ń change ẹnu ń bí, àwa ò ní Adégúnlé ní ká wá sọ pé Adéògùn lọ́la. We want justice for Mohbad, and like Baba said, tá bá tí bá ṣe DNA, màá mọ̀ nǹkan tó pa ọmọ mi. Ó máa wà lára ẹ̀, kò ń ṣe fully o, but ó máa wà lára nǹkan tó táwọn máa fi mọ nǹkan tó pa ọmọ àwọn. Kí lẹ̀ ń sá kiri fún tó bá jẹ́ plane ni ọmọ òkókó gan? When I was talking to my daughter 2 days ago, ó ní, "Mom, she's not done DNA yet." Ọlọ́run, mo sọ fún mo ní, "I'm live." Ó ní, "Okay, I know, because you're awake, so I know you're live. Okay, how is it going? They've not given you guys justice?" Mo ní, "No, Ó ní that lady have not done DNA. Mo ní yes, she has not done DNA. Ó ní oh my God, oh my God, what's she waiting for? Ọmọ kékeré nìyẹn, ọmọ 18. Òun ni àfi tẹ bá wò mí jẹta tí mò ń sọ̀rọ̀, tí mò ń rẹ́rìn, tí mo ọ̀rọ̀ ẹ̀ là ń sọ. Ó ní but she knows she's playing, right? She should go do it, Mom. She should go do it. Can't they just arrest the money? Nigeria, you know when before you left, you know how it was. They were doing mago mago. You saw everything. Mo jẹ́ kó ọmọ mi wo everything. Mo jẹ́ kó rí. Mo ní you see, you see. Don't let anybody deceive you o. Don't go and join gang yo. Don't pack friends yo. You see, me, I used to pack, I don't pack friends again. Mo jẹ́ kó rí everything. Mo jẹ́ kó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. That was why she asked me 2 days ago. Like, pé ṣé wọ́n ti fún yín justice in Nigeria yín ni? Oh my God, Mom, that your Nigeria, oh God. Well, I'm not gonna ever come back again. Oh, ní ever come back síbò. Ó ń bọ̀ wá rí yẹ. Wá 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 wá. Ọlọ́run, ó béèrè, ó ní why is she not doing the DNA test? Why? Ó ní ẹ̀kọ́ fún ó ní mom, does that mean that child is not for Mohbad? Mo ní if it's for, okay, mo wá bí mo ní okay, if it's for Mohbad, why is she not doing it?